Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, ẹ̀yọ̀ máa mọ̀ àfihàn ọjà ká máa mọ̀. Gbogbo olórí tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa tọwọ́ mo ṣe ń pe Aláàjì. Bàbá olóyè, ẹ jẹ́ kí àtọwọ́ ẹ̀ máa lọ bẹ́ẹ̀ mi ṣe ń pa Táíwò Hassan Ògògó ọmọ kúlólò, ẹ jẹ́ kí àtọwọ́ ẹ̀ máa lọ bẹ́ẹ̀ wọ́n ṣe ń bọ̀ níwájú ẹ̀. Ẹ jẹ́ kí àtọwọ́ ẹ̀ máa lọ. Wọ́n ti àṣọ́gbògbò wà ní èrò pọ̀ wíwá ibọ̀ àgbákò kan wà ní a máa lóhun náà ká tó kúrò ní ọ̀dọ̀. Ókè, a máa rí ṣàṣẹ́lú. Ẹ jẹ́ kí àtọwọ́ ẹ̀ máa lọ bẹ́ẹ̀, jẹ́ kí Aláàjì sálájì bọ̀ bẹ́ẹ̀. Bí Aláàjì ṣe ń bọ̀ yẹn, kí fẹ́ tí àdùnní wílẹ̀ sọ máa gbára jọ, ẹ jẹ́ kí n rí ẹjẹ́ lójú Aláàjì. Aláàjì, Aláàjì, fine boy Aláàjì, fine boy, fine boy Aláàjì, fine boy Aláàjì. Àwọn ńlá làwọn ẹlẹ́yìn ó pọ̀ ṣì bàjẹ́. Tó bá fi di 100, bó ṣe máa fine. What is that secret? You don't know.
You are the tell people now.
Ẹ wo ògògò, ẹ wo bó ṣe fine, àwọn tí ń darúgbó, kí ló ṣẹlẹ̀?
Ọlá Ọlọ́run.
Gbogbo lórí sọ́dọ̀ nípa àtọwọ́ dáadáa fún Aláàjì Táíwò Hassan, ẹ fún wọn ní àtọwọ́ dáadáa. Bísí ó ní agídí ní ọdún fáká gbogbo bó ṣe jẹjẹrẹ lọ. Ṣé Bísí ní agídí ní ọdún fáká kọ́s? Ṣó máa ń gbọ́rọ̀ ẹja?
Wá, mo kọ́ kí gbogbo ẹ̀yin bàbá àti ìyá tẹ̀ wọ́n lórí ìjókòó. Ẹ̀gbọ́n ọlọ́kùnrin, ẹ̀gbọ́n lóbìnrin, ẹ̀yin àbúrò àtẹ̀yìntẹ́ tó jẹ́ bí ọmọ. Tí gidi bá tí Bísí bá ní agídí, wà mo lè sọ pé ó mú díẹ̀ nínú ìwà tó jẹ́ tìlú ẹ̀. Everybody ló mọ̀ pé ọmọ ìlú wọn máa ń ní agídí díẹ̀ díẹ̀. Àmọ́ agídí yẹn ò reflect lára Bísí. Tí n bá sọ pé ọmọ bíbí ni Bísí jẹ́, màmá tó bí àti ìyá tó bí wọn ní dispute ẹ̀. Torí pé ọmọ tó fi tọrọ ọmọ ni. Both home and abroad, tó jẹ́ ọmọ ọdún Ifá àti èyí tó ti lọ àtàwọn tá a kù ń bẹ̀. No one can say bad about Bisi. Wàá gùn lẹ́nu Bisi. You are not up to 20 years old nígbà tó dọ́dọ̀ mi. Màá ń bẹ celebrate 45 years birthday lẹ́nu. Nígbà tí mò ń ṣe tèmi ò dúró tì mí náà. Ọmọ yẹn. Gbogbo àwa tí a wá láti ilé, àwa náà ṣe orí ilé ìfọmọ ní agbára Ọlọ́run. Orí kan ní màá fún ẹ. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bí ó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bí ó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ò ní ṣe irú èyí kó máa máa lábọ̀. Bí ó ti ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Máa hùwà tọ́lọ́run ẹ kó máa ṣe bẹ́ẹ̀ lọ. Ìgbà tí wàhálà dé tójú ọ̀run dúdú, Ọlọ́run sọ fún ẹ kó ń dúró tì ẹ́. Ojú ò tì ẹ́ lé nínú. Bó tẹ̀jẹ̀ bá àwọn ọmọ náà tẹ́ ni wọ́n fẹ́ wọlé yà. Bàbá lókè ò gbà bẹ́ẹ̀. That's the little I can say. Thank you very much.
Can we put that together for Ògògó ọmọ kúló rẹ̀? Ẹ jẹ́ kí àtọwọ́ yẹn lọ dáadáa. That was saying, captivating and mind blowing. Bí ó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Ẹ ti máa mọ̀ pé àwọn Aláàjì Táíwò Hassan wọ́n pẹ́ burúkú lékéwú gidi gidi.
Ìjẹ̀ṣà mọ́tò wá pàtàkì ló sọ́jọ́ ìbí ẹ̀ o. Ọmọ ẹni ní àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà dúdú lẹ̀kọ́, pupa ṣáàlà kúrò. Àwọn olóbì kan wọ́n wọ́n ti wá òbí sí. Àwọn olóbì kan ẹ̀ náà lọ ló ṣọjọ́ ìbí ẹ̀. Èyí tó fẹsẹ̀ ní, àwọn sáàkó ẹni. Èyí tí ó fẹsẹ̀ ní, àwọn sínú igbó. Àwọn ẹranko igbó, ọmọ lóhùn mú jẹ. Nílé bàbá tó bí ẹ lọ́mọ, ìsìn nígbà.
Ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà o, inú adákan ò bàjẹ́. Akúndàyàn pín lọ́rùn, àyànmọ́ ò sì jọra wọn. Wọ́n lè lé onífá, wọ́n lè lé oníṣègùn, wọ́n ní kí tí Ọlọ́run lò. Àpò owó, bàtà owó, níṣẹ́ ló tún kù sí. Wọ́n fẹ́ paná ẹ̀ṣọ́, Ọlọ́run ní ó gbà fún wọn. Ilé tọ́lọ́run lẹ́nu yẹn o, wọ́n lẹ́sà láyé òkè wó. Ẹ má fojú kò tó mi, èmi láláyọ̀ sí gàdá yé fẹ́. Àtọ̀dá, àyè wàdà, àyè ẹkún òyọ. Àyè wàdà, àyè òṣè òyọ. Àyè wàdà, àyè ẹkún òyọ láyé mi. Ìjọba ní ìwọ̀n. Àyè wàdà, àyè ẹkún òyọ. Àyè wàdà, àyè òṣè òyọ. Àyè wàdà, àyè ẹkún òyọ láyé mi. Mama Destiny, òkìkí ọ̀la. Àyè wàdà, àyè ẹkún òyọ. Gbogbo ẹni tó bá níbi lẹ́ni mo kí mi ò lọ́lọ́dì lẹ́ni náà o. Mo kọ́ nílé, mo bá lè jò, mo kọ́kùnrin, mo kó obìnrin. Mo kọ́mọdé, mo kágbàlagbà, aláyọ̀ sí bàbá yé fẹ́. A ó jọ máa nílé bára wa ṣe lórílẹ̀ ayé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.